Ẹ fura o! Ibà Gani Adams sọ̀rọ̀ sókè, pariwo síta fún àwọn èèyàn adarí àti ìjọba apá ìwọ̀-oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà tí a mọ̀ sí ilẹ̀ Yorùbá. Ṣé wọ́n ní ìfura lóògùn àgbà, òun náà sì lágbà oògùn. Páńsá ò fura, páńsá já síná, àjà ò fura, àjà jìn. Bónílé ò bá fura, olè ní ó kó o. Kólé ó má bàa kó wa lẹ́rú, ẹ yáa jẹ́ á fura. Èyí ni ìròyìn ẹgbẹ́yẹ̀wò tí a ó jọ máa gbé yẹ̀wò lórí ìkànnì Drive TV. Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, Olóyè Ibà Gani Adams rọ gbogbo àwọn aládarí ìjọba àti àwọn àgbààgbà káàkiri apá ilẹ̀ Yorùbá láti fura, kí wọ́n ó ṣọ́ra, kí wọ́n sì múra gírí láti kojú àwọn agbésùnmọ̀mí. Ààrẹ Ibà Gani Adams, ẹni tí í ṣe olórí àti adarí ẹgbẹ́ Oòduà Peoples Congress tí a mọ̀ sí OPC, ló sọ̀rọ̀ náà síta níbi ìpàdé àwọn ẹgbẹ́ OPC ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ èyí tó wáyé ní Ontec Event Centre nílùú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn. Nígbà tó ń bá àwọn ọmọ ẹgbẹ́ náà sọ̀rọ̀ níbi ìpàdé náà, ó ní ìpàdé ọ̀hún kò ṣẹ̀yìn àwọn ọ̀nà tí àwọn yóò gbà gbógun ti àwọn agbésùnmọ̀mí láwọn apá ìwọ̀-oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà tí í ṣe ilẹ̀ Yorùbá. Ìpàdé náà ló ti ṣáájú wáyé nílùú Èkó Aromísá lẹ́gbẹ̀lẹ́gbẹ́. Pàtàkì ìpàdé náà sì ló dá lórí bí ètò ààbò apá ilẹ̀ Yorùbá yóò ṣe gbópọn sí i àti láti ró àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ìbílẹ̀ lágbára káàkiri apá ìwọ̀-oòrùn gúúsù ilẹ̀ Yorùbá. Ṣáájú ni àwọn ènìyàn ilẹ̀ Yorùbá ń pariwo ṣe ìbéèrè pé kí ni àwọn ìjọba àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ Ààrẹ Ọ̀nà Kakanfò tí í ṣe olórí ogun, Balógun lóògùn ọ̀fẹ́, olùgbèjà ìran Yorùbá ń ṣe lórí ètò ààbò ilẹ̀ Yorùbá tó mẹ́hẹ yìí tí ogun ìjínigbé gbowó, ìjínipa ṣe ń kojú ìran Yorùbá lóòrèkóòrè. Bí dàda ò bá lè jà, dàda ṣáà lẹ́ni tó gbójúlé. Bẹ́ẹ̀ ni àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Lórí ìbéèrè ọ̀hún náà ló ṣokùnfà ìgbésẹ̀ ìpàdé yìí tí Ààrẹ Ibà Gani Adams ṣe pé àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ tí í ṣe Oòduà Peoples Congress (OPC) láti wáá jíròrò wá ojútùú sí ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ. Ààrẹ Ibà Gani Adams nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ pé ojúṣe òun gẹ́gẹ́ bíi Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ní láti dáàbò bo ilẹ̀ Yorùbá àti àwọn tó ń gbé ilẹ̀ náà. Bákan náà, ojúṣe àwọn ní gẹ́gẹ́ bíi ẹgbẹ́ OPC láti kún ìgbìyànjú àwọn ìjọba apá ìwọ̀-oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà lọ́wọ́ nípa kíkojú ìpèníjà ìdojúkọ ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá. Ààrẹ gbọ́nra jìgì, ó ní òun fúnra òun, òun ọkùnrin mẹ́sàn-án tí wọ́n ń pè lẹ́nìkan. Ó ní ọkùnrin làdá, ẹni tó gbá mú ọkùnrin lòun náà. Ó lóun wèrèpè níbì kan àgbámú tó jẹ́ pé gbogbo ara ní fi jó ni. Ó ní bí iṣẹ́ bá diṣẹ́ káfárí, alábẹ ni ẹ rán ni sí. Bí iṣẹ́ bá di káwẹ̀ lódò, òmùwẹ̀ ní ká pè. Bẹ́ẹ̀ náà ni bí iṣẹ́ bá di kájagun, jagunjagun là á pè. Ó lóun ti ṣetán nígbàkúùgbà tí àwọn gómìnà tàbí àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá bá ránṣẹ́ pé òun. Ó ní bí wọ́n bá pe òun lẹ́ẹ̀kan, òun ó dáhùn lẹ́ẹ̀mẹ́ta. Ààrẹ Ibà Gani Adams ní lákọ ni òun àti àwọn ikọ̀ ẹgbẹ́ OPC wà bíi ìbọn, tí àwọn sì ti ṣetán Láti dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn ènìyàn apá ìwọ̀-oòrùn gúúsù Nàìjíríà. Ó ní ìpéjọpọ̀ ìpàdé tí àwọn péjú fún ló jẹ́ ẹ̀rí máa jẹ́ mi nìṣó, nítorí ìpinnu àwọn ni láti kojú ìpèníjà ìdojúkọ ọ̀rọ̀ ètò ààbò ní gbogbo àgbègbè ilẹ̀ Yorùbá. Ààrẹ Ọ̀nà Kakanfò tún sọ pé ó jẹ́ ojúṣe àti ìlànà àwọn báyìí láti dáàbò bo ara àwọn, ìlú àti agbègbè àwọn, torí pé ó ti fojú hàn gbangba-gbàǹgbà pé àwọn àjọ elétò ààbò ilẹ̀ Nàìjíríà ti kùnà láti dáàbò bò wá. Ààrẹ ní àwọn tó yẹ kó mójútó ọ̀rọ̀ ètò ààbò ni wọ́n ti kùnà ojúṣe wọn. Ó ní ojúṣe wa ní báyìí láti dáàbò bo ara wa, a kò tún lè fi ìrètí tàbí ìgbẹ́kẹ̀lé wa lé ọwọ́ àwọn ikọ̀ elétò ààbò ilẹ̀ Nàìjíríà mọ́. Ó dàbí ẹni pé ìrẹ̀wẹ̀sì ọkàn ti bá wọn látàrí àìsí ààbò tó gbópọn léyìí tó ń mú ìpànìyàn ojoojúmọ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Ibà Gani Adams ṣe àtẹnumọ́ rẹ̀ pé àwọn yóò ṣe ìrànlọ́wọ́ fún akitiyan ìjọba gúúsù ìwọ̀-oòrùn láti dènà àwọn ìpèníjà àìsí ààbò tó gbópọn nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ènìyàn wa, ọ̀rọ̀ rèé o lẹ́nu Ààrẹ Ọ̀nà Kakanfò Ibà Gani Adams. Kí ni èrò tiyín? Ẹ jẹ́ kí a jọ gbé e yẹ̀wò. Ẹ lè fi èròǹgbà yín ṣọwọ́ sí wa lórí ìkànnì wa Drive TV. Láti tún máa gbádùn àwọn ìròyìn wa lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ jọ̀wọ́, ẹ gbìyànjú ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ dẹ̀ máa follow Facebook page wa àti àwọn other social media network wa. Ire o.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.